Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tí oko jákèjádò àgbáńláyé tẹ̀tí náà fani láti máa wo ìkànnì BGI TV Yorùbá yìí. A kì í wípé àpò ojúmọ́ òní tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024, tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun tó gbẹ̀yìn nínú oṣù yìí. Lágbára ṣe Èdùmàrè, kò ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú ìgbé ayé gbogbo àbáṣe wa jáde láti lọ mú iṣẹ́ ajé wa pọ̀, tàbí ẹ̀yin tá a ṣe wà ní, tàbí ẹ̀yin tẹ́ ń wò wá nírú àsìkò tẹ́ ń wò wá yìí. Àdúrà tí mò ń gbà fún kó wa wà ní wípé kí ara jẹ jẹun, ká má tọrọ ná, ká má tọrọ lò, ká má tọrọ jẹ, kí gbogbo wa ká máa rọ́wọ́ mọ́ lọ sẹ́nu. Ilé ayé yìí náà la délé ayé kí à ń sáré kó lè dá, kó lè dá kiri, kò sì ní bàjẹ́ fún gbogbo wa lágbára ṣèdùnmọ́, nítorí ìgbé tá a gbélé ayé wa ṣe òun náà ní ká wáyé ká wá ṣe rere, a ní wáyé ká bànújẹ́ nínú rẹ̀ láṣẹ Elédùmarè. Èdùmàrè ò sì ní fà wá lé ọ̀tá lọ́wọ́. Èyí náà ni mo fi ń kí wa sá káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá lórí ìkànnì yìí wípé ètò àkọ́kọ́ tí a máa ń kọ́kọ́ mọ́ fún yín láàárọ̀ yìí, tí a máa fi ń po ògì àárọ̀ fún wa, tí a máa fi ń mú ògì gbóná láàárọ̀. Ẹ bó sì jẹ́ pé tíì làwa sì nífẹ̀ẹ́ láti máa mú àtògì gbóná àti tíì gbóná. Bí ìbò bá mu tíì gbóná, bí bàbá tiwa bá mu ẹ̀kọ́ gbóná, omi gbóná náà la fi ń ṣe gbogbo ẹ̀ papọ̀, gbogbo àjọ mu omi gbóná papọ̀ náà ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ mú wá fún yín láàárọ̀ nìyí, ìníṣà ìmú wá fún yín. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ mú wá fún yín láàárọ̀ nìyí, òun náà ni wípé mo lè gòkè, mo lè sọ, ara ní ń fà bọ́ sí o. Bó bá tọ́jú ara rẹ, ìwọ ló ń jàǹfààní ara rẹ o. Yóò mọ̀ pé bó bá fi gbogbo ilé ayé yìí tó fi kọ́rọ̀ jọ, tó fi ọjọ́ kan jẹ gbádùn ara rẹ, fi ìfọ̀kànbalẹ̀ fún ara rẹ, tó wá gbẹ̀mí mì, ẹni tí ò mọ̀gbà tó o ṣiṣẹ́ náà ni yóò jẹ púpọ̀ nínú ọrọ̀ rẹ. Owó tó ń tọ́jú pamọ́ tó kọ̀ láti ná sí ara rẹ, gbogbo ẹ̀ ni wọ́n máa bẹ́ẹ̀ kó lẹ́ẹ̀kan náà wíì ni wọ́n bá parí rẹ̀, wọ́n á pín mọ́ra wọn lọ́wọ́. Owó tí wọ́n dẹ̀ ti ń tọ́jú fún bí ọdún 10 sẹ́yìn tó ní ò fẹ́ fọwọ́ kàn án nítorí pé o fẹ́ tu owó jọ. Ìní a má tu owó jọ, ṣùgbọ́n gbìyànjú o láti tọ́jú ara rẹ. Ìwọ náà jẹ gbádùn, jẹ́ mùdùnmúdùn ìgbádùn débi wípé àwọn èèyàn kan lọ gbowó kan lẹ́yìn rẹ̀. Ńgbò bá lọ tán, wọ́n á máa jẹ gbádùn tó ò lè jẹ, ibi tó ò lè wọ ọkọ̀ rẹ dé, ìwàkuwà tó ò lè wa ọkọ̀ rẹ. Ọjọ́ ò bá kú, wọ́n á wọ ọkọ̀ rẹ bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n sọ pé àwọn fẹ́ sáré tètè lọ gbé pure water, àwọn fẹ́ sáré tètè lọ gbé bottle water táwọn fi dá àlejò lóhùn. Ọkọ̀ ẹni tó sì ṣaláìsí ló wà ńlẹ̀, àwọn àlejò sì ti wà ńlẹ̀, wọ́n sì fẹ́ lọ sáré gbé bottle water àti pure water. Wọ́n wàá wọ ọkọ̀ náà ló ní vúgbà. Ọkọ̀ tó sì jẹ́ pé ayọ́kẹ́lẹ́ ní nǹkan rárá fi ṣe, ó rárá ń tọ́ mi sí lẹ́nu ni, ó rárá ń yọ díẹ̀ díẹ̀. Kódà ẹlòmíì gan máa dárúkọ ọkọ̀ ẹ̀, oríṣiríṣi orúkọ ni wọ́n fún ọkọ̀ wọn: Àṣàkẹ́, Alákẹ́, Àmọ̀kẹ́. Gbogbo Àṣàkẹ́, Àmọ̀kẹ́ tí wọ́n ń pè yẹn, wàá mọ̀ pé Ṣùlá wọ́n máa bẹ́ẹ̀ pè fún gbogbo bá yá o, tàbí Gbénga, tàbí kọ́ bẹ́ẹ̀ pè ń Kàbírù, kí á pà báyìí ni wọ́n máa bẹ́ẹ̀ wọ̀ lóní tùrùtùrù. Ìwọ náà gbìyànjú láti tọ́jú ara rẹ, kó o sì fúnra rẹ nísinmi, nítorí pé mo lè gòkè, mo lè sọ, ara ní fà bọ́ sí. Ẹ̀yẹ́ náà ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn aláàárọ̀ níyì oní tí ń ṣọjọ́ ìṣẹ́gun. Elédùmarè yóò ṣẹ́gun fún wa, yóò ṣẹ́gun ọ̀tá, yóò ṣẹ́gun òde, yóò ṣẹ́gun iwájú àtẹ̀yìn fún gbogbo aláṣẹ Elédùmarè. Bí Elédùmarè bá ti wá ń ṣẹ́gun fún wa, ìwọ náà má gbógun ti èèyàn.
Ìwọ náà bá máa rí ogun. Ẹ̀ bó bá ń gbàdúrà kọ́ lọ́n ṣẹ́gun fún ẹ, má gbógun tèèyàn. Bó bá gbógun tèèyàn, ìwọ náà rógun. Kò sí èpè ńbẹ̀, bẹ́ẹ̀ sì dé kò sásọdùn ọ̀rọ̀ ńbẹ̀. Bí nǹkan lálá tó rókè ní ilẹ̀ ló ń bọ̀ ni. Bí èèyàn bá ṣe jókòó náà ló ṣe bára rẹ̀. Ẹ̀yìn ó yàtọ̀ sí bóyá àwọn Photoshop tí wọ́n dẹ̀ ń ṣe ní ìsinyìí, àwọn bó bá ṣe jókòó ló ṣe bára rẹ̀ lọ́dọ̀ Olódùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kọ̀ọ́ orúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ará kíni mí màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn. Èmi náà ní màá jẹ́ àtukọ̀ ètò yín fún ti Ojúmọ́ Aláyọ̀ tó wúrọ̀ òní yìí. Ẹ mọ̀ wípé abala mẹ́ta ló pín sí. Abala àkọ́kọ́ náà ní ibi tá a ti máa ṣe fara àti funfun yín ní àwọn kókó tó ṣe ṣe tá a bá pàdé nínú ìwé ìròyìn láàárọ̀ ní ìyá. Abala kejì náà lálọ́ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí ó ti fún wa ní ìròyìn eré ìdárayá. Abala kẹta òun náà ní ibi tá a ti máa padà wá láti wá máa fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ ní yìí. Nínú ìwé ìròyìn These Days láàárọ̀ níyìí, Siminalayi Fubara ó tún ti sọ̀kò sórí òrùlé o, ó tún fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Wike. Siminalayi Fubara tún bá nǹkan bọ̀ báyìí o, nítorí pé ó tún ti sọ̀rọ̀ kò bá kò gbé lu ìjọba àná, ìyẹn gómìnà ìpínlẹ̀ Rivers ló ti bẹnu àtẹ́lu ìjọba náà, ìyẹn ìjọba Wike tí wọ́n ń fìtìná tirẹ̀, ló ti sọ pé ogún táwọn jẹ ní ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò àwọn òṣìṣẹ́ ìjọba ó jẹ́ ogún tó ti kú pátápátá, lọ́pẹ́lọpẹ́ wípé òun ò jẹ́ ọmọ agbójúlógún, òun bá ti fira òun fòṣìta. Kí ló mú Fubara tó tún sọ eléyìí sí ìṣèjọba Wike? Ìwé ìròyìn These Days ẹlẹ́ẹ̀tì gbé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ níyìí. Ìgòdàlò ariwo wọn jí ọ̀pá àṣẹ mi gbé o, wọ́n gbé fẹ́lòmíì ní Ìgòdàlò ló ń pariwo báyìí o. Ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, tó jẹ́ wípé òun ò jọba ẹ̀bà lòún jẹ, ló ti padà sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monday wípé ẹ̀tọ́ òun ní ipò gómìnà yẹn sẹ́, wọ́n gbé fẹ́lòmíì, wọ́n jí gbé ní olè làwọn jí gbé. Àwọn wo ló jí gbé? Kí ló dé tó fi sọ pé ẹ̀tọ́ òun ni ìpè ọ̀pá àṣẹ wọn gbà lọ́wọ́ òun gbé fẹ́lòmíì ni? Ẹgbọ̀n nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí o. Ẹgbẹ́ òṣèlú Labour Party tó jẹ́ pé wọn náà gbìyànjú, wọ́n ti rájí ṣubú tí wọ́n gbé ipò kẹta nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Àwọn náà sọ̀rọ̀, kọ̀mọ́dà pọ̀ náà sọ̀rọ̀. Wọ́n ní sẹ́ẹ̀rí àwọn ò bá jáwé olúborí o, kí wá ló fà á? Nítorí wípé àwọn olóṣèlú ńṣe ni wọ́n ra ìbò lọ́wọ́ àwọn èèyàn. Ìwà àbàjẹ́ yìí ló pọ̀, nítorí ẹ̀ ni wọ́n ṣe já borí. Àwa sì rèé, àwọn ò lè ra àbò nítorí orílẹ̀-èdè Nàìjíríà ìlọsíwájú rẹ̀ ló jẹ́ wá lógún. Ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn náà sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ìpínlẹ̀ Ondo nìkan ṣo làmọ̀tẹ́kùn wà ní? Nítorí pé ìròyìn àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo nìkan ṣo ló ti ń jẹyọ jáde o. Àwọn ìpínlẹ̀ Yorùbá tó kù, àmọ́ tí ń ṣe wọ́n bóyá àwọn àmọ̀tẹ́kùn wọn, bóyá wọ́n ti di àmọ̀tájà bí àmọ̀tí tó ewúrẹ́ tó jẹ́ pé wọn ò tẹ̀ lọ sínú igbó lọ pa ẹran tó ní kìíní mọ́. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ondo, àwọn àmọ̀tẹ́kùn ń bẹ̀, wọ́n máa tún ti ní wọ́n tún ti rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn tí wọ́n tó 27 ní ìpínlẹ̀ ọ̀hún náà, tó jẹ́ pé ògbóǹtarìgì àwọn ajínigbé gbowó wọ́n ń bẹ nínú wọn o. Ikọ̀ àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo òun náà ni wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà yìí o. Àwọn tí wọ́n jẹ́ awakọ̀ elérò ní ìpínlẹ̀ Ògùn, àwọn eléyìí náà wọ́n àti bínú tán o. Bẹ́ẹ̀ ló ń pariwo àwa ò fẹ́ o, àwa ò gbà, àwa ò fẹ́. Nítorí ẹ̀ ni wọ́n ti ń pariwo ní ìpínlẹ̀ Ògùn látàbí bí àwọn tí wọ́n ń já tíkẹ́ẹ̀tì fún wọn tún ṣe fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ní ìjọba ìpínlẹ̀, wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn tó tí àwọn tí wọ́n tún ń já tíkẹ́ẹ̀tì fún wọn ni wọ́n tún fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn mọ́ eléyìí. Ìwé ìròyìn Platform Times náà ló gbé jáde láàárọ̀ níyìí. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé a ò gbéròyìn ìbànújẹ́ jáde láàárọ̀ níyìí, nítorí ọkọ̀ òfurufú kan eléyìí tí ó mú ìbẹ̀rù bojo bá àwọn tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú ọ̀hún tó ń gbéra.
Lọ sí ìlú Àbújá, wọ́n máa sọ wípé ilé gíláàsì iwájú ọkọ̀ òfurufú yìí ló bá yọ lórí òkè. Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo, "Àlá Jésù, àlá Jésù, eriwo yà," látàrí gíláàsì tó yọ níwájú awakọ̀ òfurufú lójú òfurufú yìí o. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, n tó wá ṣẹlẹ̀ tó fi fà á gangan, àwọn èèyàn gbòógì sì wà nínú ọkọ̀ òfurufú yìí. Ìwé ìròyìn Punch náà ló gbé jáde ibi tí ìpayà ti bá àwọn tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú yìí. Ṣé kì í ṣe wípé Dangote ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí kò mọ ìyà tá à ń jẹ? Nígbà tí Dangote sọ̀rọ̀ lánàá yìí ló bá sọ̀rọ̀ ẹ̀ ní kí ni Dangote sọ? Dangote sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń bà wá jẹ́ ni o, wípé kí wọ́n yọ gbogbo owó ìrànwọ́ orí epo tó sì ń san lóní tẹ́rẹ́ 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 tẹ́rẹ́, kí wọ́n yọ gbogbo ẹ̀ tán pátápátá. Là ń kọjú kùmọ̀kùmọ̀ báyìí náà là ń dẹ̀ tójú àfọ̀ ọ̀fọ́tàjà ní ń dálẹ̀, kí wọ́n yọ gbogbo ẹ̀ tán, kó má san gbogbo ẹ̀ mọ́. Dangote tọ́ o. Ìwé ìròyìn Daily News Hub náà ni ó gbọ́rọ̀ Dangote jáde ní àárọ̀ òní yìí. Ọdún ọlọ́jọ́ ti dé, ó yá káde lé Ifẹ̀ o. Ẹ wò ó, kábíyèsí Ọba Adéyẹyè Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, wọ́n mà ti wọ inú yàrá bí ìpè bí báyìí o fún ìsera ọlọ́jọ́ 7 láti bẹ̀rẹ̀ ayẹyẹ ọdún ọlọ́jọ́ eléyìí tí wọ́n máa ń ṣe ní Ilé-Ifẹ̀ tó jẹ́ orírun ilẹ̀ Yorùbá. Kí ni Yorùbá ń pè lọ́dún ọlọ́jọ́ gangan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Media Links Africa. Kì í máa kí gbogbo àwọn ọmọ kóòtù òjíire, ọmọ Odùduwà, wípé a máa kó ọdún o, nígbà tí kábíyèsí Ọ̀jájá kejì tí wọ́n ti wọ inú yàrá ìsera báyìí. Ìwé ìròyìn Media Links Africa náà ló gbé jáde láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn tá a náǹfààní láti bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wa láàárọ̀ òní yìí, òun náà nìyẹn. Ẹ já nìṣó lórí pápá kálọ̀ gbọ́rọ̀ nípa tèrè ìdárayá náà ń bọ̀.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kétí yín má bàa dé sí ìròyìn eré ìdárayá tí a ti kó wá fún yín láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dènà pẹ̀lú láì fipá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ tí mo bá ti máa ṣe pé ẹsẹ̀ kókó ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ní báyìí, wọ́n ti ń sọ di mímọ̀ pé àjọ NFF wọn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe lásìkò yìí mọ́ lórí ẹni tí yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Austin Eguavoen òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ipò yìí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ó dàbí pé wọn tí ìwẹ̀yàn kankan láti sọ wípé kí akọ́nimọ̀ọ́gbá yìí máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé ọ̀rọ̀ náà káàkiri. Oríṣiríṣi ìròyìn láti gbọ́ wípé Bruno Labbadia, ẹni tí wọ́n kọ́kọ́ yàn nígbà náà tí kò lè padà wá, ló tuntun sọ di mímọ̀ pé òun ti ṣetán láti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn kò mọ ibi tí orí ń gbé àjọ NFF rè lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn John Ogu ló ti rọ àjọ NFF pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Austin Eguavoen kó máa ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká wò ó bóyá wọn yóò gbọ́ sí lẹ́nu àbí wọn ò ní gbọ́ sí lẹ́nu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, Aliko Dangote, òun fúnra rẹ̀ ló ti sọ ọ́ di mímọ̀ pé ẹ̀wò, mo máa kábàámọ̀ mi pé mi ò ra ikọ̀.
Agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tí wọ́n ti bi léèrè wípé báwo ni ó ṣe rí lára rẹ̀ wípé ó pàdánù àǹfààní láti ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní nǹkan bí ọdún 2 sẹ́yìn nígbà tí owó náà ṣì wà ní bíi $2 billion. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Aliko Dangote wá sọ di mímọ̀ pé wo, àwọn àsìkò yẹn ti kọjá, mo sì ti tẹ̀ sọ wájú. Tó bá jẹ́ ìgbà tí mi ò tí dáwọ́lé ibùdó ìfọpo refinery mi ni, mi ì bá sọ pé kí n gbìyànjú láti ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò yìí, torí owó wọn ó ti sún sí ₦4 billion sí ìgbà tí wọ́n fẹ́ tà á ní $2 billion nígbà náà. Ó wà ní lásìkò yìí wọ́n ti ń ṣe dáadáa ló jẹ́ kí owó náà kó ṣe kíni, kó gbèrú sókè. Ẹ wá sọ di mímọ̀ pé ẹ wo, mo kábàámọ̀ wípé mi ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí n má jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ títí dọjọ́ alẹ́ mi. Aliko Dangote òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí wọ́n tuntun ṣe bẹ́bẹ́ o tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níbi tí wọ́n ti tún ra agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúwatósìn Dìmẹ́yìn. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù obìnrin yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni ó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Rẹ́mi sílẹ̀ lórílẹ̀‐èdè France. Ẹ má gbàgbé, òun náà ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn Victor Osimhen tó kọ́kọ́ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àdéhùn àyálò. Ní báyìí, obìnrin ló kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray láti rà wọlé tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní aṣọ ìgbábọ́ọ̀lù kẹrin 4 ni wọn yóò máa fún Dìmẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ má gbàgbé, kó tó lọ sí òkè òkun, wọn ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star, Rivers United, níbi tí wọ́n ti ṣàwárí ẹ̀bùn rẹ̀. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹ. Kò tí ì tán síbẹ̀ náà, mo ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi tí ẹni tí ń ṣe ẹni tí ó jẹ́ igbákejì fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ìyẹn Ibrahim Estuboglu, òun ló ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, wù wá ká ṣe kí ni, ká ra Victor Osimhen pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó kò jẹ́ wípé àti mọ̀bí tí wọ́n ṣe fẹ́ ṣe lásìkò yìí, torí láì tẹ̀tí ìrìn jìnnà, àwọn olólùfẹ́ yìí wọ́n ti rí ìdùnnú nínú Victor Osimhen. Victor Osimhen náà sì ti fi hàn án pé òun jẹ́ dòdò wọn ó pọ̀ jù. Eléyìí ló jẹ́ kí àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n sì ń wò pé ó máa wù wá láti ra Victor Osimhen pátápátá nínú ikọ̀ agbábọ́ọ̀lù sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, bó tilẹ̀ jẹ́ pé ó láǹfààní láti kúrò nínú oṣù kínní ọdún tó ń bọ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí ó bá òun tí wọ́n bá kówó tó pọ̀ sílẹ̀ dáadáa, gẹ́gẹ́ bí wọ́n ti fi sínú àdéhùn náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Victor Osimhen. Ìrànlọ́wọ́ méjì ló ti ṣe o látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ lóní pẹ̀rẹ̀wò níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England níbi tí ó ti ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè England lásìkò yìí. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Erling Haaland, òun ni kò ní ṣe bẹ́ẹ̀ láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Carabao Cup èyí tí wọn yóò máa gbá kojú kọ Watford lọ́jọ́rú ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bí Haaland ṣe sọ di mímọ̀ àti àwọn èèyàn tó súnmọ́ Haaland, wọ́n ní ìdí tí ó ṣe ṣe irú eléyìí tí kò fi ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wípé ó ti padà lọ sí orílẹ̀-èdè rẹ̀ láti lọ ṣe ẹ̀rí ètò ìsìnkú mọ̀lẹ́bí wọn kan èyí tó jáde kúrò láyé ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Eléyìí ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City fún láàyè wípé lọ ṣe ọlá ìkẹyìn fún ẹni yìí tó súnmọ́ yín bí iṣan nínú mọ̀lẹ́bí yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti rí Erling Haaland lò nígbà tó ń kojú Brentford, Arsenal àti Inter Milan níbi ìdíje Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n máa fi lè káàdì ẹ̀ nílẹ̀ lórí ọ̀rọ̀ Manchester United. Ẹ má gbàgbé, mo ti fi tó yín létí rí pé wọ́n fẹ́ ṣe àtúnṣe sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nígbà tí wọ́n ń gbèrò láti da Old Trafford wó lulẹ̀. Lásìkò yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí àdéhùn náà bá ṣe bẹ́ẹ̀ tó bá wá sí ìmúṣẹ, tí àlá rere wọn bá wá sí ìmúṣẹ láti rí pé wọ́n dá Old Trafford, wọ́n dáwó lulẹ̀, wọ́n sì kọ́ míì, ó máa mú pa owó tó pọ̀ níye dáadáa Fún orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì látàrí àwọn àtúnṣe èyí tí wọ́n yóò máa gbé ṣe ní orí pápá Old Trafford. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò, àwa náà rò wípé gbogbo eléyìí yóò tún wá fún ohun orílẹ̀-èdè England ní àwọn iyì kan tí wọn kò tí ì rí gbà fún ọjọ́ pípẹ́. Ẹ wò, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò já sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ẹ má yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà yín olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV Yorùbá yìí. Ayé IDM ni màá fún yín láwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí ó jáde láàárọ̀ òní yìí tá a ti fún yín láwọn kókó rẹ̀ ṣáájú kó tó di pé a lọ sórí pápá láti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ó tún ti ń rúgbó bàbá yìí nígbà tí gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Siminalayi Fubara, níbi tó tún ti ń sọ òkú ọ̀rọ̀ sí Wike ìṣèjọba rẹ̀, ó tún ti ń sọ òkò sórùlé báyìí, ó ṣetán láti tún fi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu onílé. Nínú ìwé ìròyìn These Days, òun náà ni ọ̀gbẹ́ni Siminalayi Fubara tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tó ti sọ̀rọ̀ lánàá òde òní wípé àjogúnbá tóun jogúnbá lẹ́ka tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ ọ̀hún náà ló jẹ́ wípé àjogúnbá tó ti kú pátápátá ni. Kò sí ìdàgbàsókè bó ti wù ú mọ́ ní ẹ̀ka àti àwọn òṣìṣẹ́ ìjọba. Kódà kò sí pé bóyá wọ́n gba ìwé ìgbéga níbẹ̀ nítorí wípé wọn ò tẹ̀ bójútó ẹ̀ka yìí rárá. Fubara ló ń sísọ lójú eléyìí lásìkò ìgbà tó ń gbàlejò ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní arábìnrin Didi Walson-Jack àti àwọn ìgbìmọ̀ rẹ̀ ní ilé ìjọba tí ń bẹ ní Pọ́tà níbi tó ti ń gbàlejò wọn. Nígbà tó ń ṣàpèjúwe náà ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n wà lójú kan bí omi adágún omi láti bí ọdún 11 sẹ́yìn, tí wọ́n sì kọ̀ láti fún wọn ní ìwé ìgbéga kúrò ní ipò tí wọ́n wà láti gbé wọn lọ sí ipò míì. Náà ni ó ń bẹnu àtẹ́lù pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń jogún báyìí lọ́wọ́ ìṣèṣàkóso eléyìí tó kọjá tó lórí ní sáà 2 ní tó ń ṣe ọdún 8 lórí àléfà tí kò sì ní ìtumọ̀ rárá, òun náà ló ń jogún bá lọ́wọ́ ìṣèjọba tí ń ṣe ìṣèjọba àná òde níyì tó ṣe ìṣèjọba gómìnà àná Wike tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa ní àkókò yìí. Tá a bá sì gbàgbé pé ìjà ń bẹ láàrin àwọn méjèèjì yóò tó jẹ́ pé àtàtójú òun náà ni wọ́n wà yóò. Ẹni Siminalayi Fubara tó ti sọ̀kò sí òrùlé Wike wípé ìṣèjọba rẹ̀ ó dàbàrú gbogbo àwọn ètò tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Rivers. Òun náà ìwé ìròyìn These Days òun náà ni ó ń gbìyànjú jáde láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun ní Ìgódà ló ń pariwo, wọ́n jẹ́ ọ̀pá àṣẹ mi gbé ni, wọ́n jẹ́ ọ̀pá àṣẹ mi gbé ni. Ta ni Ìgódà lọ? Ọ̀pá àṣẹ wo ni wọ́n sì jí gbé? Ẹ wo ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Èdó eléyìí tó wáyé lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ní ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì kéde ní ọjọ́ 22 tí ṣe ọjọ́ Àìkú Sunday láti ẹnu àjọ INEC ẹni tó jáwé olúborí.
Asue Ighodalo, adíje dupò sípò gómìnà lábẹ́ ẹsẹ̀ òṣèlú PDP náà ló ti ń pariwo wípé ṣe rí o, ipò gómìnà yẹn ẹ̀tọ́ òun ni, tó sì jẹ́ pé òun mọ̀ pé òun lòun ní ipò yẹn, ṣùgbọ́n o bí ìgbà tó jẹ́ pé wọ́n jí gbé, wọ́n jàgbà lọ́wọ́ òun fún ẹlòmíì ni, nítorí wípé àwọn ará ìpínlẹ̀ Ẹdó, èèyàn rere bíi tòun báyìí òun náà ni wọ́n nílò ní ìpínlẹ̀ òun náà, tí wọ́n sì túyáyá túyáyá jáde láti dìbò fún òun, ṣùgbọ́n o tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n fi gba ètò ìbò yìí. Ighodalo náà ló sọ eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ jáde nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ní ọjọ́ Àìkú, ní ọjọ́ Ajé Monde àná yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ti kéde ní àṣálẹ́ ọjọ́ Àìkú Sunday wípé ẹni tó jáwé olúborí òun náà ni eléyìí náà ni wọ́n sọ pé yẹ́sà, báwo ni ẹ̀yin ṣe wo eléyìí sí? Ipa wo lẹ̀yin fi wò ó? Báwo lẹ ṣe gbà á mọ́ra? Ṣé ẹ fayọ̀ gbà ó? Náà ló sọ pé ẹ wò ó, ó dẹ̀ wọ́n lójú wípé ọ̀pá àṣẹ tí wọ́n fẹ́ gbélé Okpebholo ní ọwọ́ yìí, òun náà ló jẹ́ ọ̀pá àṣẹ òun, tó sì bẹnu àtẹ́lu àjọ INEC wípé wọ́n ṣe bó ti tó àti bó ti yẹ bí wọ́n ṣe kéde Monday Okpebholo gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Tábà sì gbàgbé pé wọ́n ní Monday Okpebholo òun náà ni ó jọba, tí àwọn tó kù tí wọ́n sì jẹ ẹ̀bà. Àti kéèyàn jọba àti kéèyàn jẹ ẹ̀bà, èèyàn jẹ kankan níbi téèyàn kàn máa ń tibọ̀ ló yàtọ̀tọ̀. Èèyàn máa ń jọba sórí àti sọ́rùn nìyẹn pẹ̀lú adé àti ìlẹ̀kẹ̀, ṣùgbọ́n ẹ̀bà báyìí èèyàn máa ń mọ ẹnu òun náà ní téèyàn bá ti jẹ òun náà nínú ẹ̀, òun náà ní èèyàn ṣàjẹ. Níwọ̀n tí wọ́n kéde wípé ẹgbẹ́ òṣèlú APC jáwé olúborí pẹ̀lú 291,667 votes, tí wọ́n sì sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP àwọn jáwé olúborí tí wọ́n gbé gbá kejì pẹ̀lú 247,274 votes, tí wọ́n sì ní ṣẹ́rí Olúmídé Àpáta ìyún rákòrò bọ̀ lẹ́yìn wọn tí òun ní 22,763 votes. Láti ibẹ̀ ni màá ti mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Olúmídé Àpáta yóò ìyún ẹgbẹ́ òṣèlú Labour Party, Labour o Labour, nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Àìsí bẹ́ẹ̀ láì bá wọn dá sí, wọ́n béèrè yẹsà kílẹ̀ yín náà lè ṣe ń tẹ́fi gbégbá kẹta yìí, àti gbá oyin àti gbá ṣúgà àti gbá rèké. Ẹni bá gbégbá oyin déédéé, ẹni bá gbégbá ṣúgà, ẹni bá gbégbá rèké, adùn náà ní bẹnu gbogbo ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó náà ni wọ́n ti sọ pé ṣé ẹ rí ìdí pàtàkì tó fi jẹ́ ká pàdánù ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó tá a fi pàdánù nínú ètò ìdìbò tó lọ ní ìpínlẹ̀ Ẹdó yìí, òun náà ló jẹ́ wípé wọ́n ra ààbò ní wọ́n kówó bóde, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ra ààbò, tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ó dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀kọ́ ṣe yẹn máa yàn máa ní ìpínlẹ̀ Ẹdó láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tọwọ́ bọ̀ àwọn èèyàn nínú agbárí àti ọpọlọ pé ẹ dìbò fún wa, ẹ gbowó, ẹ dìbò, ẹ ṣe ibẹ̀, ẹ dìbò, ẹ ga rúgúrú, ẹ dìbò kẹ́ra bọ́ọ̀lì. Bẹ́ẹ̀ náà lọ bẹ̀rẹ̀ sí ní kówó fún ọ lóní bọ́ọ̀tùwà bọ́ọ̀tùwà. Àjọ INEC tí wọ́n ti kéde ẹni tó jáwé olúborí lọ́jọ́ Àìkú Sunday ọ̀hún náà, ẹni tó wá jẹ́ alága fún ẹgbẹ́ àwọn Labour Party ọ̀hún náà yun Kelly Ogbaloi, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu gbogbo ìgbésẹ̀ tí ètò ìdìbò ọ̀hún náà tí ó lọ. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé gbogbo ètò yìí òun náà ni kò lọ bó ti tó àti bó ti yẹ, pé lóní gbangba gbangba báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ra ìbò lójú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n sì ṣe nǹkan kan sí i lórí eléyìí. Ó ní lára àwọn eléyìí náà ló bí àwọn nínú. Ó wá sọ ọ́ wípé gbogbo àjọ INEC kéde ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí, ló mú nọ́mbà 1, PDP ló mú nọ́mbà 2. Ó ní wọ́n tara wọn ní o, ebi ẹjọ́ báyìí ló máa bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn bá wọn pò, àwọn sì gbé wọn lọ sí ilé ẹjọ́. Òun náà ni Ogbaloi tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n sọ, tí wọ́n sì sọ wípé púpọ̀ nínú àwọn ìbò tó yẹ kó jẹ́ ìbò Labour Party yẹn, Olúmídé ti tà pátá yìí o, ni wọ́n rà ní ọwọ́ àwọn tó jẹ́ kó dìbò fún Olúmídé Àpáta, nítorí pé èèyàn kan kì í darí sàpáta, ẹni bá darí sàpá pàápàá, ẹni bá sáré sàpáta pátápápá, òun làwọn sọ ń bẹ́ o, ẹ̀ kì í ṣe mi ò sọ. Ìwé ìròyìn Daily Trust òun náà ni ó gbé yẹn jáde láàárọ̀ ní ìyé. Ẹ jẹ́ n kúrò lọ́rọ̀ ètò ìdìbò díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Ìdí tí mo ṣe mú wá fún yín náà ni pé ní ìpínlẹ̀ Ẹdó àwọn lọmọ tó ń sọ, ṣùgbọ́n ẹ jẹ́ n kúrò mẹ́kìn wọ ìpínlẹ̀ Oǹdó lọ tiwantiwa nílẹ̀ Yorùbá báyìí. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Ó fẹ́ dàbẹ́ ni pé ìpínlẹ̀ Ondo nìkan so ibẹ̀ ni a ti ní àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àwọn ìpínlẹ̀ tó kù tí wọ́n ní àwọn Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, àfi bẹ́ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀ wọn bíi ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Òun náà la mọ̀ pé lẹ́yìn ìpínlẹ̀ Ondo. Ṣùgbọ́n ká dúpẹ́ wípé o ẹ̀ẹ́dẹ́ èèyàn bá bó nígbà bá sọ pé òun ò fi gbá mọ́ èyí tó fi sílẹ̀ kò ní parun. Òun náà ní ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo yìí. Ká gbóṣùbà kalẹ̀ fún gómìnà àná, olóògbé arákùnrin Rotimi Akérédolú, eléyìí tó gbìyànjú, eléyìí tó sì rí i pé ó fipá rẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ondo. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ẹ jẹ́ tó fún yín láwọn ìròyìn bá ti ṣe máa mú ìròyìn wọn wá fún yín. Wọ́n tún rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì àwọn ọ̀daràn 27, 27 suspect náà ni wọ́n sọ pé wọ́n tún rọ́wọ́ tó, látàrí pé gbogbo àwọn 27 yìí wọ́n náwó nínú ìwà ìbàjẹ́ lóríṣiríṣi. Àwọn kan wà tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n yàn láàyò, àwọn kan wà tó sì jẹ́ pé gbèbìrì òun náà ni wọ́n. Ẹni tó jẹ́ olórí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní Ọ̀gbẹ́ni Adétúnjì Adélẹ́yẹ ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà ló ṣiṣọ́ lójú rẹ̀ fún àwọn akọ̀ròyìn nígbà tí wọ́n ṣe àfihàn àwọn afurasí ọ̀hún náà ní àná òde òní yìí nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo. Ó sọ pé mẹ́rin lára àwọn afurasí ọ̀hún náà ni wọ́n jẹ́ ajínigbé, tí wọ́n jẹ́ ajínigbé gbowó gidi ní o, tí ọwọ́ sì bà wọ́n ní agbègbè Ìkákùmọ̀ Àkókò níbi tí wọ́n ti fẹ́ gbìyànjú àti gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí eléyìí tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé, tí wọ́n sì rọ́wọ́ tó wọn, tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí òun náà ni wọ́n jẹ́. Ọwọ́ tún ba àwọn kan eléyìí tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n yàn láàyò òun náà ni kí wọ́n máa pa àwọn ọlọ́kadà kan sì jí ọ̀kadà wọn gbé, kan tún gbowó àpò wọn. Àwọn ẹ̀kọ́ Àmọ̀tẹ́kùn wọ́n ṣe gudugudu méje eléyìí, wọ́n sì ṣe yàyà mẹ́fà tí wọ́n sì rọ́wọ́ tó gbogbo wọn ní ìpínlẹ̀ Ondo. Kó tó di pé mo tẹ̀ ẹ́ wájú, ẹ jẹ́ kí n lọ sókè lọ́ngbà tí mo bá padà dé kí n tún wá bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn òròyìn wá fún yín tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yìí mú wá fún yín nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní. Mú ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tí ó jẹ́ mọ́ kì í káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó dá mi lójú pé ẹ̀ ń jẹ̀gbádùn ètò wa bí ó ṣe ń lọ ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí, àwọn ará ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ àwọn ọlọ́kọ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn wọ̀n wípé àwọn ò gbà ó, bẹ́ẹ̀ làwọn ò fẹ́. Ìjọba ń ṣe tirẹ̀, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ tí ń ṣe ìṣàkóso ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀, àwọn náà tún fẹ́ máa ṣe tiwọn. Wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu wọn látàrí bí wọ́n ṣe gbé owó gegere lé owó tíkẹ́ẹ̀tì tí wọ́n ń já àwọn ọlọ́kọ̀ èrò tí wọ́n wà ní agbègbè Mòwe Ìbàfò Arépo níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn wọ̀n lọ́jọ́ ajé Monde yìí, tí wọ́n tún yẹ́yẹ́ tún yẹ̀yà jáde láti fẹ̀hónú wọn wọ̀n látàrí owó gegere tí wọ́n tún gbé lówó tíkẹ́ẹ̀tì tí wọ́n ń gbà lọ́wọ́ wọn táwọn agbèrò tí wọ́n ń gbà lọ́wọ́ wọn o. Àwọn awakọ̀ òun náà tí wọ́n fi fẹ̀hónú wọn, tí wọ́n tún jẹ́ awakọ̀ ọkọ̀ kékeré tí wọ́n pè ní kórópè, nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ náà ni wọ́n ṣàlàyé pé Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọ́n ń gba 4,000 lọ́wọ́ wọn, yẹn ₦4,000 lówó tíkẹ́ẹ̀tì táwọn ń já, ṣùgbọ́n báyìí ni wọ́n tún ti gbé lọ sí ₦6,000, yún 6,000 lówó tíkẹ́ẹ̀tì, pẹ̀lú bí nǹkan ò ṣe ṣẹnure lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nígbà táwọn akọ̀ròyìn bá kan lára àwọn tí wọ́n fẹ̀hónú wọn yìí tó jẹ́ awakọ̀ tí wọ́n bá wọn sọ̀rọ̀ náà ló ń fi ìbínú àti ìpòrúurú ọkàn bá wọn sọ̀rọ̀ látàrí àwọn ìpèníjà ilé tí àwọn awakọ̀ tí wọ́n ní. Onílà àkọ́kọ́ bẹ̀ òun náà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ọmọ bẹ́ẹ̀ dání tí wọ́n fẹ́ dúnbò àwọn látàrí wípé wọ́n gbé owó gegere lórí ọ̀rọ̀ epo pẹ̀túrò tó dé, tó sì jẹ́ pé láti ra epo láti ṣe àmójútó ọkọ̀ náà ló nira fún wọn kó tó di wípé àwọn mú tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́ lọ sí ilé láti lè fi tọ́jú àwọn mọ̀lẹ́bí wọn. Òun náà tún wá ní àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ yìí ni wọ́n tún gbé jígà dé o àti àáké tó fẹ́ fi gbẹ̀mí lẹ́nu àwọn látàrí wípé wọ́n tún gbé owó òun náà lọ sókè gegere, bí ìgbà tó yẹ pé wọ́n gbé bùkátà tiwọn, wọ́n gbé lé àwọn lórí náà ní, tó sì jẹ́ pé ìgbáyégbádùn àwọn awakọ̀ kò jẹ wọ́n lógún kí wọ́n ti já tíkẹ́ẹ̀tì kan gbowó lọ́wọ́ wọn. Òun náà ni àwọn ọmọ tó ń fowó àwọn náà ṣe àwọn ìjàǹfààní nínú gbogbo bó ṣe ń já tíkẹ́ẹ̀tì òun náà tí wọ́n ń gbowó lọ́wọ́ òun ìjàǹfààní rẹ̀ rí. Ariwo táwọn eléyìí ń pa ní ìpínlẹ̀ Ògùn òun náà ni eléyìí. Ìyẹn jẹ́ lára ìròyìn tó jẹyọ jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ tilẹ̀ nìyẹn, ṣùgbọ́n tòkè òfurufú, ìbẹ̀rùbojo mà bẹ́lẹ̀ lánàá òde òní yìí o nínú àwọn tó wà láàrin àwọn tó wà nínú ọkọ̀ òfurufú o. Wọ́n mà sọ pé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú ní ìbẹ̀rùbojo bẹ́lẹ̀ láàrin wọn lọ́jọ́ ajé Monday, níbi tí ọkọ̀ òfurufú Embraer ERJ 15145 eléyìí tó jẹ́ ti Air Peace ti ní ìlú Àbújá tó jẹ́ pé nǹkan mà ṣẹlẹ̀ ni wọ́n sọ pé ọkọ̀ òun náà ni ó jẹ́ kó balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport tí ń bẹ ní ìlú Àbújá, eléyìí tó sì jẹ́ pé àwọn gíláàsì tí ń bẹ níwájú ọkọ̀ òun náà, ẹ̀yẹn tó wà níwájú ọkọ̀ òun ló bá fò fẹ́rẹ̀ o, ló bá yọ ipa tí làwọn míì náà tún yọ ní ẹ̀gbẹ́ ipa tí ìbẹ̀rùbojo bá bẹ́ sílẹ̀ pé ṣé gbogbo wa ṣàtẹ́gùn ò ní rọ́ wa bọ́lẹ̀ báyìí o látàrí eléyìí. Kódà Ọmọyẹlé Sowore òun náà wà nínú ọkọ̀ òfurufú yìí o. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé à ṣé kì í ṣe Ọmọyẹlé Sowore ni Jonah ti ń bẹ nínú ọkọ̀ báyìí o? Ṣé ọkọ̀ yìí ṣé kò ní dàrú báyìí o? Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ pé orí kó wọn yọ o. Kódà nígbà tí wọ́n ń gbìyànjú láti rí i pé wọ́n bá wọn tí wọ́n wà ní ìṣàkóso ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú yìí tí wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀, wọn náà ní gbogbo ìgbìyànjú wọn náà ni ó já sí pàbó. Gbogbo ìgbìyànjú ọ̀hún náà ló já sí pàbó. Kódà wọ́n gbìyànjú láti bá ẹni tó jẹ́ olórí ìṣàkóso ìdáàbòbò fún ọkọ̀ òfurufú ní ilẹ̀ wa, ìyẹn Bímbọ́ Ọlájídé, wọ́n gbìyànjú àti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kò bọ́ sí bó ṣe yóò dáa. Wọn fún wọn lésì dáadáa ń bẹ̀. Èyí náà ni àmúwá, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé kò sí pé bóyá èèyàn kan rí bọ́ àbí èèyàn atẹ́gùn kan gbéyàn kan bọ́, ọkọ̀ òun náà balẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ tí Dangote gbé jáde làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ṣé kì í ṣe pé Dangote ò tẹ̀ mọ bí nǹkan ṣe ń ṣàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Òun náà ló jẹ́ pé ó fẹ́ fi ara ní wá tán pátápátá o. Ẹni tó jẹ́ ọ̀gá yẹ́nyẹ́ fún gbogbo iléeṣẹ́ tí wọ́n bá ń pè ní Dangote, yún Alhaji Aliko Dangote, òun náà ló mà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé owó tó rọ́kọ́bọ̀ tó ṣìkù tẹ̀ ń san lórí owó ìnáwó orí epo, ẹ má sọ mọ́. Nígbà ẹ bá sán mọ́, àwa mọye tá a fẹ́ máa ta epo, a mọye táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ máa ra epo, kódà a mọye epo tá a mọ̀ lò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Látàrí eléyìí, òun náà ni ó sọ wípé nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n bá yọ owó ìrànwọ́ orí epo tí wọ́n sì ń san lóní tẹ́rẹ́tẹ́rẹ́tẹ́rẹ́ tí wọ́n yan tán pátápátá, tí kò sí wípé wọ́n san owó ìrànwọ́ orí epo, ìgbà náà làá mọ iye epo tá à ń lò lórílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà yóò ran owó náírà wa, yóò ràn lọ́wọ́ láti gba agbára sí lẹ́ka tirẹ̀. Dangote náà ló tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wálẹ́nuwò pẹ̀lú ẹ̀rọ amóhùnmáwòrán kan tí wọ́n pè ní Bloomberg Television tí ń bẹ ní ìlú New York. Òun náà ni iléeṣẹ́ amóhùnmáwòrán yìí wà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò oníṣẹ́jú 26 Pẹ̀lú rẹ̀ tí wọ́n sì gbé wá lánàá òde òní ni wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní ẹ̀wọ̀ iléeṣẹ́ òun tó jẹ́ iléeṣẹ́ tí ń fọ epo tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó yìí, ó náà ni wọ́n máa rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe epo tí yóò tó 650,000 barrel ní ojúmọ́ tí wọ́n yóò máa ṣe. Ibẹ̀ náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣíṣọ lójú rẹ̀ pé àti wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ rí wípé ó fẹsẹ̀ múlẹ̀ pé a bẹ̀rẹ̀ sí ní gbé epo wọlé mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Òkè o, wípé a bẹ̀rẹ̀ sí ní gbé epo wọlé mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé epo tiwa báyìí náà ni ká bẹ̀rẹ̀ sí ní mọ́ ọ lò. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní lo epo tiwa, tóun sì kó epo ti tirẹ̀ tóun kó jáde náà ni yóò ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti ní epo tiẹ̀, yóò sì ran owó náírà wa lọ́wọ́. Á sì bẹ̀rẹ̀ sí ní máa mọ iye epo tí àwọn ènìyàn tí wọ́n lò ní. Àwọn kan sọ pé à ń lo 60 mílíọ̀nù epo láàrin ojúmọ́ kan. Bẹ́ẹ̀ sì rèé, àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn kan sọ pé ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbà náà la mọ iye epo tá à ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìgbà tó bá jẹ́ pé fúnra wa náà ni à ń ṣe. Ṣùgbọ́n kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n má gbàgbé o láti yọ gbogbo owó ìrànwọ́ orí epo náà tán pátápátá. Ọdún ọlọ́jọ́ ó ti dé báyìí ó ní ìlú Ilé-Ifẹ̀. Gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire, gbogbo ọmọ Yorùbá, a máa kú ọdún o. Bọ́dún bá dùn, bọ́dún bá dùn tán, pèrèpé amáwọ̀ tútù wáyé. Ẹ wò, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, ọdọọdún lẹ̀ wá ń wà. Elédùà tó ti sọ wa tayọ ọdún yìí. Kábíyèsí Ọba Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, lánàá òde òní yìí ní bàbá màtúwọ̀ pè bí ọlọ́jọ́ 7 o láti lè ṣe ìsera eléyìí tí wọn yóò máa fi ṣe ìpalẹ̀mọ́ sílẹ̀ de ọdún ọlọ́jọ́ eléyìí tí ó jẹ́ ọdún eléyìí tí a máa ń ṣe ní Ilé-Ifẹ̀ wọn. Kí ẹ má sì gbàgbé pé adé ọlọ́jọ́ ìyẹn náà wà ń bẹ̀ o, tí kábíyèsí yóò dé, tó jẹ́ ẹ̀kan lọ́dún báyìí náà ni wọ́n ń de ìrú adé ọ̀hún náà. Ṣé kì í ṣe 50 kg náà? Ó dín dín sìmẹ́ǹtì kan tán. Elédùà. Òun náà ni bẹ́ẹ̀ ti mọ̀ wípé nílẹ̀ Yorùbá náà ni a bá ń ṣe àyájọ́ ọdún yìí, tó túmọ̀ sí wípé ìbẹ̀rẹ̀ ìgbà tuntun, ìbẹ̀rẹ̀ ọjọ́ tuntun, ìbẹ̀rẹ̀ sáà tuntun, tó jẹ́ àyájọ́ tí wọ́n tó jẹ́ ọdún tí wọ́n máa ń ṣe, tí ó sì máa ń pariwo, tí wọ́n máa ń paláriwo gan ní Ilé-Ifẹ̀. Nígbà tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó jẹ́ agbẹnusọ ààfin Ọba Ògúnwùsì, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí ń Ọ̀túnba Moses Ọláfárè, òun náà ló ṣiṣọ́ lójú eléyìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ó ra ọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ kábíyèsí kó tó wọ́ pè bí lọ, òun náà ni wípé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mú sùúrù o fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe ṣẹnu rẹ̀ yìí. Ẹ̀já ní sùúrù fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé gbogbo nǹkan yóò padà bọ̀ sípò. Ìpè kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ bó sì ṣe wọ inú pèbí yẹn, epo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùà ìpè tó tún sọ wa tayọ tìtọ́dún yìí, tó tún jẹ́ wípé kóun tún wọnú pèbí tọdún yìí fún ti ọdún ọlọ́jọ́ tí ó tún wáyé ní ọdún yìí, wípé bákan náà òun ò ní gbàgbé o láti súre fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa kíra wa wípé àkórí ìmúra rẹ̀ lẹ́yìn bá gbé adé ọlọ́jọ́ ìbá gbé wá fún kí ẹ sáré ṣe rí àwòrán rẹ̀. Gbogbo náà la mọ̀ adé ọlọ́jọ́ eléyìí tí kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ tí wọ́n mọ̀ ń dé, tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún báyìí òun náà ni wọ́n máa ń dé. Òun náà ló wà nínú ìtàn, tó sì jẹ́ pé adé eléyìí tí ó ní nínú jẹ́ ní tó wúwo kó lè yé wa ẹ̀ tó wúwo jù bí kábíyèsí bá dé. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé èèyàn kéèyàn kan kò jẹ́ dérú adé bẹ́ẹ̀ bí ò bá ṣe kábíyèsí tó ti jẹ jíjẹ, tó ti tẹ̀ títẹ̀ tó jẹ́ kí wọ́n tẹ̀ kó tó di pé wọ́n dé irú adé. Àgbà aláṣẹ Elédùmarè wípé bí kábíyèsí ṣe wọ ìpè bí ọlọ́jọ́ 7 fún ìgbáradì sílẹ̀ ìsàmì sí ayẹyẹ ọdún ọlọ́jọ́ ti tọdún yìí fún gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjìrì, bí wọ́n ṣe wọlé láyọ̀ náà ni wọ́n padà bọ̀ láyọ̀ láṣẹ Elédùmarè. Àyúnlọ àyúnbọ̀ báyìí náà lọ́wọ́ yẹn nù, àtẹ̀pẹ́ wo náà lẹ́sẹ̀ ń tẹ̀nà. Bẹ́ẹ̀ ti lọ rè, ẹ padà bọ̀ rè láṣẹ Elédùmarè. Èyí náà ni a fi ń dágbére láàárọ̀ ní ìyẹ́.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tí àjọ ṣe ìdájọ́ ṣe tòun náà ní èní yìí. Tó bá tún dọ̀la, tún máa pàdé bákan náà ní àkókò kan náà ní àsìkò yìí lórí ìkànnì BGI TV Yorùbá, ibi tá a ti ń gbé dábẹ́nu tá a rọ̀ bí òwe. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómiọgbọ́n ń dàgbé pé ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.